Kí ni ká máa retí?
Yes, nínú wọn sì máa tún kú bọ̀ tó ti ń go down. Ó ti ń go down. Àwọn náà ti kọ́ tọwọ́ mọ bọ́ṣọ. Torí tẹ́lẹ̀ kò sí nǹkan tó ní kí wọ́n lọ mú wá. Ṣebí governor Ondo State gbà tó ní kó lọ mú bó fẹ́ jẹ governor, wọ́n ní kó lọ káláboyún méjì wá. Then at the end of the day, lọ́lọ́run ò ṣe. Nígbà tó wá níṣẹ́ wọn lè bá òun wáyàn. Ìyẹn ibẹ̀ ni mo ti sọ fún pé nǹkan tó ṣe yóò bọ́ sí o. Olúwa fi hàn mí pé ò ní parí regime yẹn. Kò parí ẹ̀ náà. So àwọn people wọn wà desperate. Àwọn tó harvest organ tó ń pààyàn káàkiri, béèrè pé àwọn wo náà ń kó fún. Béèrè lọ́wọ́ fún àwọn kan tó ń lọ ń gbé wọ̀nyí dáná kó fún àwọn politician wọ̀nyí náà ni.
Ta ló ń gbà á?
Àwọn politician yìí náà ni.
Ta ló ń lò ó?
Tó tọ́lọ́pàá bá tiẹ̀ mú wọn ká tó dalẹ́, wọn ti gbé mọ́tò lọ bẹ̀, wọ́n ti lọ bail wọn. So orílẹ̀-èdè tí ìtàjẹ̀sílẹ̀ bá dẹ̀ ti pọ̀, àlàáfíà ò ní sí mbẹ̀. Go to Rwanda today, ò ní mọ̀ pé Nigeria, Africa ló wà. The place is peaceful. Nobody talk about tribe. Nobody talk about it's about the progress of the place.
So àwọn entertainers.
Yes, they are going to have their days if they come back to God. If they can come back to God. Because of the many wọn ní talent entertaining. But wọ́n lówó tó ń fẹ́ fi bo àwọn kan mọ́lẹ̀.